Torí àti kékeré mi mo kọ, àti kékeré mi mo ti múra sórin. Òun ni máa ń finú rò. Mi ò jẹ́ kóhunkóhun kó dí mi lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ ìtàn sọ sí mi àti yẹ̀yẹ́ tán fi mí ṣe. Tán pé fújì kò ní gbà. Ṣebí fújì kò ní gbà ló ti wádìí ìlú mọ̀ká. Àwọn tán sọ bẹ́ẹ̀ wọ́n ti ń padà wá wò mí. Yẹ̀yẹ́ ọjọ́ ẹ̀ ń ti yí padà dà yẹ̀yẹ́ sẹ́rí lọ́wọ́ yìí ọba lọ́la máa ní tuntun.
Ibi tí mò ń bọ̀ nu ọba lọ́la, ibo ló ti rọ́ba lọ́la? Kí ló fọba lọ́la jẹ́ ń gbọ́?
Ẹ mo kọrin, mo sọ wípé ẹni yẹ lóye làfi ń jọba, gbogbo ayé ló máa yẹ mí. Ọba orin ní ọ̀la mo kọ́gbọ́n rí, mo wò rere o. Mo wọ àwọn aṣíwájú mi lágbólé fújì yìí, mo wọ àwọn ọ̀rọ̀ mi, wọ àwọn tí mo tún jù lọ. Mo rí pé rọ́pọ̀ níwájú mi lẹ́yìn mi. Mo wá ronú kí láyé rí lára mi gangan. Tàbí sọ pé mi gangan mà ló tọ́ sí. King of Music lẹ́yìn ọba orin Òṣùpá o.
Ọba orin tó dárúkọ ìdákun fún mi, báńkì ọba orin kí ọba orin.
Bàbá mo ń bọ̀ ń bẹ̀. Ọ̀jọ̀gbọ́n onímọ̀ kan onídìrí má ronú mọ́. Ó ní níyè ni ló máa mọ iye ẹ̀bùn ẹ. Ó ní tẹ́lẹ̀ mi ó dọ̀dọ̀ Òṣùpá o. Mo kọrin tó dún fàlàyé mi níwọ̀nba. Ó gbárímú onírú kí lélẹ́yìí. Ó lọ́mọ mi gangan ló wọlé tọ́ mi. Ohun tí mo fẹ́ ó ń bẹ lára eléyìí. Ẹ wo ohun mi àgbékalẹ̀ tí mo ń sọ. Ó ní ọba lọ́la sá ní ìyẹ́yà máa jẹ. Ohun tí mo ń gbọ́ yìí ó kọjá ní tìyàn dọ́gbọ́n sí.
Ibi tó ba lọ́la ti jáde nu.
Ó tún wá sọ fún mi, ó ní tabarẹ́ ní tí ọba gbà tó ló ń fẹ́ máa challenge ọmọ mi tú bí ọ̀ka. Sọ fún wọn jẹ́ kán mọ̀ pé òkè àràfà ó sòrógùn fárara pé náà nìyẹn o, mojú ẹ̀ tó máa da kan bíi jábìdì kò kíkí yẹn kan kò débi. Ó wá fi bàbá lọ́kàn balẹ̀, mo ní bàbá ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán máa bọ̀ wá o, ẹ kì í ẹ mú sẹ́ran bí ó rẹ̀ ní ta ló ń dá sàkóhùn lè mú ń dírí òpònú ayé wo ló lóhùn lè máa fẹ́fẹ́ abànìkan dá kan lè dòkúta àti wípé ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pa èkùrọ́ èkùrọ́ ojú ọ̀nà ẹnu náà fi ń sọ̀rọ̀ yẹn ẹnu bàbá àyájọ́ kọ́ ẹnu ní ẹnu náà ṣe ni ẹnu náà ṣe ni.
Àyájọ́ mọ̀ nù Idris, àyájọ́ mọ̀ ni. Òwe Yorùbá ni dey play.
Fún wọn níwájú ìwọ lọ́hùn. Ìsọlá kọ̀ọ̀kan kọ́ lọ́ máa mi fi sọ́sọ́ wọn. Jẹ́kára lẹ̀ wọ́n lórí sẹ́kọ̀rẹ́rẹ́ jẹ́.
Idris, èyí túmọ̀ sí pé ọba orin gangan ló fún ọ lọ́ba lọ́la.
Bẹ́ẹ̀ni, ọba orin gangan ló ní Idris Aloma ọba orin lọ́la lélẹ́yìí láàrin àwọn ọmọ mi.
Dúró, tó o bá fẹ́, èyí túmọ̀ sí pé ipasẹ̀ ọba orin ló ń tọ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Jọ mo réyàn tó bọ orin jẹ́.
Ah, ẹ mo kọrin kan, mo ní ọba Ìdírí, mo dúpẹ́ pé nínú olórin táwọn ayé mọ̀ ní mísà, mo dúpẹ́. Mi ò sí ń kọ́rọ̀ ó gbangba sámo wà nínú eléré. Ayé tún fẹ́ràn mi nítorí mo gbà fẹ́ tán fẹ́. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ ń sẹ́ni ayé ń wò ó ṣe mi lóore. Saheed Òṣùpá kọlọ túbọ̀ má ṣàyè bá ń gbé ga. Ikú tó yáwọ́ má fi pààyàn lájọ́ Òṣùpá pẹ́ láyé.
Àmín, àmín.
Mo fọlá rẹ̀ tọrọ ẹni tí mo fẹ́ràn gidi gan ni.
O fẹ́ràn Òṣùpá gan fún mi.
Ẹ tọ́lá lọ́hùn rínú mi, bàbá dẹ̀rọ̀ kan mi, Ọlọ́run rínú mi sọ̀gá tèmi. Bàbá dẹ̀rọ̀ kan mi, ó mẹ́rù ọkàn mi sí wọn. Bí sojú rere kò ní kán máa nù mi. Mi sọ yàyà síbínú láyé wà. Àmọ́ kórí fún mi bẹ̀rù ọkàn mi sí wọn. Inú kan lèmi lò ní kó bá mi ò máa sọ pé lójú ọ̀gá mi èmi gá ọkọ tèmi ṣeré. Mo ní ayé bá mi gbé gbòòsà fòṣùpá ọ̀gá wa fún dáríjì tán ṣe fọwọ́n ọba tó yapa tán tó padà wá tó tó dà wọ́n pọ̀ mọ́mọ́ tọ́. Gbogbo olúfimẹ́ dákọ̀ ẹ̀ máa ríro ẹ gbójú. Ààrẹ ẹ má jà nílé ayé yóò sí rárá o. Ìgbà ìmọ̀ ni ọlọ́ọ̀bá àti gbèjọba. Mo wá rán mo sọ ẹ̀yin ọ̀gá mi, mo kì í ṣe yín pẹ̀lẹ́ o. Èmi ní díríà ló mà ọba orin lọ́la aláfọ̀ọ́sẹ́ orin kékeré ẹkùn èsè fojú di ìyá kínní.
Ní ìsìn báyìí tí àwọn tí wọ́n ti yapa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tán ti wá padà dé ọba lọ́la, ṣé ẹ̀rù mọ́ ọba ìpá àwọn tán fẹ́ gba ọba lọ́la ti dé?
À bàbá kò sí bẹ̀rù o, sẹ́mi ò mọ ní. Kò sí bẹ̀rù fún mi nínú ìlérí tó bá jẹ́ torin Ọlọ́run ló fi èyí rán mi sáyé. Orin lèmi máa nǹkan tí mo máa ó dá mi lójú. Wọ́n lè jà mí lára táwọn bá ti kó mi àwọn ọkùnrin ni. Ẹnu lẹ́sẹ̀ ẹ̀yẹn fi mí níran ẹ̀ máa rí pé tá a bá jọ bẹ̀rẹ̀ ẹ̀yin ló máa kọ́rẹ́ ẹ̀ mo mórin. Nígbà tó ojú dúdú táyé mọ́ music náà jẹ lọ ojú ti la. Àwa sá ni wọ́n mọ̀ la kọrin. Kàn máa ṣe mọ̀ kàn máa kàgbá kó orin wa.
Ó ní ìsìn báyìí wá jẹ́ ń sọ wá jẹ́ tẹ̀yàn rìn omi làtẹ̀ká tó tẹ̀yàn rìn. Ẹ bá mi orin kan fún mi lórin kan tó jẹ́ orin ọba orin bá fún mi kàn fún mi lórin ọba orin kan.
Mo kọrin pé ẹ̀gbọ́n tí bàbá sọ ni. Bàbá ni mo kọrin kan, wọ́n ní ẹ̀wọ̀ ọmọ ọlọ́mọ láàárín èrò òròmọdìyẹ láàárín àṣà. Orí yóò yọ ọmọ ó yẹ bá mi pàtẹ́wọ́ ọmọ ní rọgẹ́dì tí lò sọ ọmọdé àjànàkú o. Mo wà mí náà wá kọrin, mo ní ayé sọ pé dídá kan bí sọ́sẹ́ sórin ni àbò nkọrin Òṣùpá. Mo ní orin yẹn tí à ń gbọ́ kò dẹjọ́ títò Òṣùpá o. Mo wá lóhùn lójọra orin yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n tẹ́kùn bá ń sọ̀rọ̀ tí bàbá ẹkùn bá ń sọ̀rọ̀ o. Wàláhì tàláhì kò sí yàtọ̀. Mi ò kọrin olórin orin mi lèmi ń kọ́. Torí gbogbo kọrin kọrin máa yá alákọ̀tán. Orin ní rírí kọ́ lákọ̀jù.
Tí gbogbo ènìyàn wá fi mú lérò bàbá pọ́nídìrí yóò sẹ́sọ orin àhín kan tó wà máa ń pọ̀ lọ́lọ́ọ̀fi fún ọ̀ọ́ kan tó pàpà wájú orin kan ọ̀hún ọ̀rọ̀ sá lórin ká máa sọ̀ra ìdírí àlùmọ́ ká máa sọ̀rin tó ń tó pamọ́. Mo kọrin èmi lọ gbági lábàrà pàpọ̀rin òrìṣà orin àgbáyé àjẹnú onúhùn àfọ̀sẹ̀ èdè láàfin ọba ẹjọ́ yé wọn pójú inú òtẹ̀yìn ní màlẹ́ fi rí bàbá ojú òde táwọn ènìyàn ò lè rí ìbá wá ṣe pé wọ́n lójú inú bí ẹ̀yìn tèmi wọn bá rí sọlọ́hún bó ṣe farahàn lára wa ohun tó ń gbénú mi ò kọjá tèèyàn lásán sàdánkàtà fọbọlọ́hún látara mi. Bàbá ẹ mọ̀ kó má jọ bí àlà ò fẹ́mi gan fúnra mi ni ó má jọ mí lójú tórin tó wà pa tó bá ń jáde lẹ́nu mi àṣírí mọ̀ mi kò yé mi gan fúnra mi. Mo kọ́kọ́ lérò pa àwọn agbára àti bàbá tèmi jẹ́rí nígbà tí ń kọrin tó fi bí mi màá ló ń jẹ́.
Bàbá tiẹ̀ náà kọrin rí.
Bẹ́ẹ̀ni, àṣírọ́ ni àṣọ Ọlọ́run ló ń dára òun ló ń gbénú mi tó fi ìsìtán fún mi.
Èyí túmọ̀ sí pé àtọ̀ orin náà fi bí ọ.
Bẹ́ẹ̀ni, àtúwéré sísá sálàbí bẹ́ẹ̀ sí ọmọ àjànà kó kí n máa yíyára ọmọ àtẹ̀yàbá bí ẹ̀yà yìí ó máa jọ. Èmi ṣe bí ojú lẹ́yìn òdi olófin máa ń fọmọ ẹ̀ ló jẹ́ Yorùbá kan. Ṣe bá ṣe lálákan ṣe pò tí pẹ́pẹ́yẹ bí máa ra ga bọ́mọ ni. Mo ní oṣù ayé ẹ̀rà ga yín bòmí ò wá àjẹ ayé ẹ má jẹ́ ń ṣe lásán. Bàbá torí mo ti kọrin gbà kan, mo kọrin mo ní dírí àlùmá, mo kọrin gbà fàájì ní bàbá orin tí mo bá bọ̀ kì í ṣe wà sárára. Ó sọ́jú pẹ̀lú ọ̀pọ̀ ọlọ́mà ló ti wá. Ó ti sọ́jú pọ́bọ́ lọ́ndẹ̀ ló fún mi. Ó ti sọ́jú pé yakọ̀ ládẹ́ ni mo kọ́. Ọ̀tún fẹ̀gẹ̀sẹ̀ fún wọn lómi àmupá. Ibi tí o ti sí kíní kan láti jiyàn kẹ bàbá kàkàràkà ẹ bá gbọ́ pé kàkàràkà Ìdírísù náà sọ nínú ọmọ òṣùpá olórin ọ̀nà mi lè mi ń tọ́ orin sí orí mi ràn mí mi ò ya sọ́nà mìíràn òtún yẹ bá ń ka lọ. Bàbá ayé tí mọ díra kan bí fẹ́rẹ́ bí ẹkùn kókó bí ọ̀tá ta ni ò máa yín dírí nínú olórin nísẹ́yìí èmi tí ń dírí kọrin ọmọ ìṣòro ó máa ń pa wọ́n ni egun burúkú àfitakólí lẹ́yìn ni èmi àti dira ajá yẹ ní ti mọ̀ tẹ́lẹ̀ ni. Gbogbo àwọn àná mi.
Ìjà tó sọ ṣó mọ̀ pé Olúfimọ́ ọba òjà mọ́ ṣó mọ̀ kọ́ ọba òbẹ́ nìkan jà ní ìsìn mọ́.
Bàbá ẹ mọ̀ pé ká dúró ká jagun ká bẹ̀rẹ̀ ká jagun ká dúró ká jagun ká bẹ̀rẹ̀ ká jagun kò síbi tí ìbọn ò lè ti bá jagunjagun. Ọ̀nà tó gba mùsù ó gba géńdé, ọ̀nà tó gba mùsù bàbá ó gba géńdé bàmí mọ́jà sálámà kíkanjú lójogun. Bàbá ibi ìtẹ́ bá ti sọ̀rọ̀ àlọ́ máa yin dirí tẹ́ bá sọ̀rọ̀ olórin kì í ṣe pé ká máa jagun yàgá ọbẹ̀ ká fẹnu kọrin ni. Tí bá ṣe pàdé mi tajọ́ ń sùn tajọ́ ń jẹun lójoojúmọ́ lájọ́ wá sí competition a máa gbé yẹn ti sílé máa jẹ́ òye pé ìwọ pàdé mi tí n bá dojú òjé ó yẹ kí n lè fòjè jẹ́ ẹ́, tí n bá dé lábìrán ó yẹ kí n lè béèrè ọ̀nà, tí n bá dé bẹ̀rẹ̀ ó yẹ kí n lè bẹ̀ẹ́, tí n bá wá bẹ́ẹ̀ tó sọ pé wọ́n ò ní gbà ó tèmi gan bá dọ́ràn yàn máa sọ pé mi ò rán yàn ni. Tọ́mọ máa wojú ẹ̀ mi.
Dákun ní gbólóhùn kan, irú èèyàn wo ni ọba orin King Dr. Saheed Àyìnlá Òṣùpá jẹ́?
Kókó sábí orin jagamu èdè ọba àwọn èdè ọ̀gá wa pátápátá áńgẹ́lì ni bàbá Akimu, áńgẹ́lì Ọlọ́run ọba ni. Ọlọ́run ló wọ́n. Ọ̀tọ̀ ni pé kéèyàn fi kankan rán yàn wá lé ayé, ọ̀tọ̀ ni pé kéèyàn náà tún délé ayé, kéèyàn tún wá wò ṣe, kéèyàn tún wá bíyàn níbi tí ìmọ̀ yẹn pín sí. Ìyẹn ló jẹ́ gbogbo sarapọ̀ ló fi ran Olúwa wa lọ́wọ́ dìsín tá à ń sọ̀rọ̀ yìí.
Olúwa yín lẹ̀ ń pè é.
Olúwa wa ni o, the music and Taliban number one.
Kí ló pè é?
The music and Taliban number one.